Pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Òmìnira dé o, ìyà yìí ti pọ̀ jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Torí bí wọ́n wà lọ lógún ọdún o, ọjọ́ kan ló tó ń bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ó pọ̀ mọ́ aṣíwá lẹ́yìn ọmọ.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ káàárọ̀ oòjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun gan ni. Olódù tó mọ àrè á dì yín mú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn. Olódùmarè á gbé gbogbo wa. Àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó, kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ ba ohun tí a fẹ́ jẹ́ jẹ́. Kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú, nítorí pé àìkọ́wọ̀ọ́rìn ejò ní jẹ́ ọmọ ejò níyà. Bí ọká bá ṣáájú, tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ní ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, á dọ̀bálẹ̀ gbalaja, á kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, á fi orókún méjèèjì kúnlẹ̀, á kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ní àṣà wa. Ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró, mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó máa rè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí.
Tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó, ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ìjà Ṣànpọ̀nná, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ti Ọbàtálá, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta, ẹ pé àṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe, ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn, kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Well, a very good evening, and I welcome to this special broadcast coming live straight from London, where I am broadcasting from. Today, the 10th day of 10th in the history and the month of October. My name is Olayomi Koiki, and I welcome you all into the show. We won't take much of your time this evening. It's a phone-in conversation, and I'm sure if you've been watching the development in location 419, as a lot of us call it, or location 9, you will understand that we have a lot of work to do. The conversation this evening is based on the ongoing EndSARS protest that is currently taking place in Nigeria, as you all know. But before we embark, we will play the anthem because we are well understanding that Nigeria is gone. Some people still believe in Nigeria, and there's quite a lot of work going on there in terms of the protest. So I'll release that and then I'll be back on my seat as we play that anthem.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́
Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. A very good evening once again, and the line is actually been open. +44 7594050979. Let's talk about the SARS, and let's talk about maybe this will be part of what will eventually lead to something, because we know that something starts something. More people have been killed from what I know today. At least I'm aware of few. Oshogbo, I'm aware that somebody was killed. There's been a lot of gunshot. The news is going around the world. The world is now picking up the traction. Maybe they never picked up the traction when we had the rally, but something will lead to something and eventually will fall and the card will completely collapse.
Are we going into where this country will not survive even before you never know it will end? A lot of us know that the contraction you call Nigeria is not working. Majority of those that are protesting for the EndSARS should maybe eventually will switch to end Nigeria. Who knows? At the moment, for them is End SARS. For us, is end Nigeria once and for all. Because if you do not kill Location 9, you will be a victim. I've been following the development. Likewise, I'm sure a lot of you have been doing the same thing. The news has gone on a very long one. The news of the EndSARS have traveled around the globe, and I am sure that eventually EndSARS might eventually turn to something else. They are not giving up in Abuja, in Lagos, in Oyo State, in Osun State. There was a killing in Ogbomoso. I'm aware of that as well. A very good evening to you, Temitope Oke. Jacob Stephen, a very good evening watching us on YouTube. And my own brother, Oluwaseun, thank you very much for joining. Joseph Richard, I'm at Lekki right now. The protest is going on. It's getting hot. It will get hot and eventually something will lead to something. We told them to come out for the peaceful rally. They didn't want to listen. Now they've come out for the EndSARS. But the government will not give up, and the citizens are not ready to back up as well. The international community are already picking up the news. And I'm going to show you some of those news that is coming out of Nigeria on the international platform. We call it the mainstream media because the mainstream media is what people expect to pick up in news that would eventually travel faster, and they are already doing so. Nigerian soldiers sent to face Boko Haram ambushed by flying jet inside the bush. Okay, that is something I believe is just propping up as well. So many things I've got on the timeline of Koiki Media. Yes, we are live. We are also streaming on Twitter, on Instagram, on MixLR. This has already popped up on the BBC. A lot of you know BBC very well. British Broadcasting Corporation. EndSARS protests, Nigerian president commits to ending the police brutality. That is their own headline. Is something going to give way for the breakup of Nigeria? A very good evening to you, Olanipekun, my brother. Good evening to you, Olawale Mogaji, Mobolaji, sorry. Adeyinka is watching us on Koiki Media. Some of you are watching on Olayomi Koiki. We are also streaming on the Koiki Media Facebook page. Quite a lot of channel for you to enjoy the show. Good evening, Joseph Richard. Tomorrow, I'm aware that the protest is also going to be held at the Nigerian Embassy here in London at number 9 October Land. A lot of pressure is taking place in Nigeria. Is the EndSARS going to eventually turn into something else? We don't know yet. But does this man care, dead or alive? Do you think this man cares? He cannot care. He's an evil man. Just yesterday, I was told a truck fall on a bus and killed the two drivers at the spot due to bad roads at Badagry Express. Bad government plus evil man. Our dear nation is the key to stop this shit. Once again, it is the evening show with me as we continue. Good evening, Kelvin is watching us on YouTube. You can also indicate what part of the world you are watching us from. We also have at the moment Fakunle Olaide that is also listening to us on the Mix LR. A very good evening to you, Adisa is also there. So many pressure is ongoing as we speak right now inside Location 9. Are they going to back down?
Kingsley, they are saying SARS, the right work, there should be end Nigeria now and save lives. Creation of Nigeria is a crime against humanity. Good evening, Fakunle Olaide, and likewise those of you on YouTube as well. Afi Feyisayo, Àbúrò Atata, a very good evening and welcome to the show. Ẹ káàbọ̀ sórí ètò. Happy weekend to you, Fakunle Olaide. I'm reading the comment and likewise the line is open. Buhari, dead or alive, who cares? It doesn't make any difference. Look at him with his toothpick and his agbada hang over there. He has not, and I repeat, he has not spoken to the media since 2015, dead or alive. I'm talking about a proper interview. This is what CNN is saying. Let us listen to what CNN is saying.
Tear gas dispersed crowds on Friday. Protests across the country started after a video circulated last week. It reportedly showed members of the Special Anti-Robbery Squad, or SARS, fakely shooting a man and then driving off in his car. Nigeria's vice president denounced police violence, but critics say police brutality has been an ongoing issue, particularly with this unit, the SARS unit. Now, the hashtag #EndSARS was the most trending topic on Twitter on Friday.
Once again, my name is Olayomi Koiki. We'll be here for only up to 7 o'clock. We just want to gauge the tension of what is happening in Nigeria. Do you think this tension will be back down or the pressure will eventually collapse some element or some part of the country? Who knows? Something starts something. What eventually led to the Algeria of today was one individual. A very good evening to you, Shitu Yekini. Sheriff Don, good evening to you, my brother. Engineer Gbadebo Balogun, EndSARS is not the solution, but End Nigeria Location 9. Something start for somewhere. Eventually, they say something go kill something. Can EndSARS also become End Nigeria? He's using Nigeria matter holding toothpick. He doesn't care, dead or alive. Adiola, that man does not care whether he is dead, whether he's dead or alive. It doesn't make any difference. One thing we know is something will eventually lead to something. The evil Fulani man, he came in 1983, damaged the whole structure, is back again, dead or alive, who cares? God will help every one of us in Jesus' name. I say amen. He's using Nigerian matter holding toothpick. We can't even know his qualification. EndSARS, a lot of pressure. Somebody says here, it's better we end Nigeria now to end SARS. Killing of the youth in Yoruba nation and Biafra nation. End Nigeria now to end the SARS brutality. Do you agree with that? The quicker we end Nigeria, the better. We will not be talking about end SARS. +44 75 94050979. No Nigeria, Bobby Black. Bobby Black says no Nigeria. Totally agree with you. Some people are watching us live on the Koiki Media. Oh, bad network. Akim Shitu, that I'm sure is location 9. There's nothing concerning us about Nigeria. What to Oduduwa Nation. Ajoke proper. Happy weekend to you as well. All the way from Cairo. Omolayo Ayo. A very good evening to you. And Nigeria, location 9, break up Nigeria. It's as simple as that. Akinola John, a very good evening to you, my brother. Welcome. You're all welcome onto as we review and talk about these EndSARS. Do you think that this country is now on fire or the fire still needs a little bit of more air? What do you want, boy? Yeah. Eh? Drink. One drink.
No.
What do you want?
Ice cream.
Okay, ice cream. Can somebody sort out?
I think you already had one.
Just give him a little bit, please. It's distracting me here, please.
Okay, I think we have a first caller. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúrò.
Ẹ kúrọ̀lẹ́ o.
That's my brother.
Yeah. 2 minutes. After 2 minutes, I'm gonna let you go.
Yes, sir. Mọ̀débó sir. Ọ̀rọ̀ kékeré náà ń bẹ sọ sir. Ẹ wo ọ̀rọ̀ tí mo kàn. Wọ́n ní tọ́wọ́ yóò gbé sẹ́sì sí wọ́n ti ní ìmọ̀. End Nigeria, that's better. That's the solution, sir. End Nigeria, that's the solution. Not about the SARS. They don't know about the what about the SARS. The government is the SARS. End government zero, that's the best thing.
Pé ká end it once and for all.
End Nigeria, that's all. What's that for anything? Anything tó bá máa ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Àwọn bá ìbọn ló ṣe ọgbẹ́ ẹ̀wọ̀n kò wò bí everything wọ́n ṣẹlẹ̀. Àdìsí ẹ̀wọ̀n àwọn tó ń ṣe àwọn ọmọ tó ń yìnbọn fún ṣe tó ń pọ̀ sí ètò ìbọn kiri tó ń wà láàánú ọlọ́pàá pọ́ǹsì tó ń yìnbọn fáwọn èèyàn. Every state ló ní pààyàn káàkiri, election sì wọ́n tún pààyàn. Best thing ni tó ń yẹn di Nàìjíríà once and for all.
Taba end it, ọkàn abalẹ̀. Okay.
Ní ètò ọkọ̀ abalẹ̀, ọkọ̀ abalẹ̀ ẹ̀jẹ̀ àsọ láàárọ̀ yìí. Sọ nǹkan tí mo tún fẹ́ sọ ni pé ẹjọ́ owó wọn ní àwọn ọlọ́mọ máa ní pé owó ni kékeré nìyẹn ni. Tẹ́lifọ̀dì bí ẹ̀yẹ sọ yẹn program táwọn ẹ̀yẹ pé tẹ́lifọ̀dì máa dáwó dẹ̀ díẹ̀. Program táwọn dáwó yẹn sí ẹ̀jẹ̀ àmọ́.
Ọ̀dà.
Tó jẹ́ wọn tó jẹ́ pé ₦100 ni wọ́n tó bá ní 500 ẹ̀jẹ̀ tó ní 1,000 tó kọ́ máa dá àbàdà dẹ̀ díẹ̀.
Ọ̀dà.
Owó ní gbogbo owó ní gbogbo.
Ok, òun ni kókó. Ẹ ṣé gan, alàgbà wa. Ẹ jẹ́ àtúgbé kọ́lẹ̀ lòmíì ní pápápá ni torí pé a ní àsìkò púpọ̀ ní ìrọ̀lẹ́ yìí. Ẹ gbóhùn sókè, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá.
Hello, good evening.
Good evening.
Good evening. My name is Emeka. I'm watching from Biafra.
From Biafra land. Good evening, Emeka.
Yes.
Go ahead.
I want to thank you for what you have been doing, and I want to make a request. Please, when you are going live, most times use English and they address us in English because a lot of my friends are following up and we are not understanding your dialect.
All right, we will try. We will try. Okay. Yeah. Go. Okay.
And secondly, people don't know best Nigeria is. They don't make mistakes. If you check the world, Syria started as a little problem, but yeah, as far had even we looked into that little minor problem, this Syria war would not have been going on. But Nigeria is dead and gone. Nigeria is not coming back.
Nigeria is not coming back.
We are ending Nigeria, not ending SARS. Thank you very much.
We are ending Nigeria from the Biafra land. Another caller all the way from London. A very good evening. Kí ló ṣẹlẹ̀? Why are you not
Good evening, sir. How are you, sir? My name is Mr. Akiola Kishibiola.
Ẹ káàbọ̀ sórí ètò. Good evening, sir. Welcome to the show. Go ahead.
Yes, sir. Ẹ ṣé gan ni.
Ẹ káàbọ̀.
A dúpẹ́ lọ́wọ́ yín gan pé ẹ jẹ́ kí ètò yìí tóbi lọ déédéé.
Adúpẹ́ fọ́lọ́run.
Ṣé ẹ rí nǹkan tí mo fẹ́ sọ ni pé lórí ọ̀rọ̀ Nàìjíríà, bí kò bá ṣe ń wò yìí, bí wọ́n ṣe ń pààyàn ní ó ti pọ̀ ju, èèyàn ń ṣe díẹ̀. Táwọn SARS ẹ̀kọ́ ń yìnbọn pààyàn lóòrèkóòrè. Ó dàbí pé ọ̀rọ̀ Odùduwà ẹ̀ àti gbogbo àwọn kan tó sọ pé because ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà tá ń ṣe ní Nàìjíríà ẹ̀. Nígbà ayé gbà kan, ó dàbí pé nǹkan tí ó ṣẹlẹ̀ ní ayé ìgbà Awólọ́wọ̀, ó máa tó ṣẹlẹ̀ sáwọn ọlọ́pàá yẹn very soon because àwọn ọlọ́pàá yẹn sì báyìí nígbà ayé kan, nígbà tí mò ń sọ láyé One Nation, kìíní kan ṣẹlẹ̀ l'Ondo State tó jẹ́ pé àwọn ọlọ́pàá yẹn, a máa sọ pé ó máa di pé a máa fún àwọn ọmọ kéékèèké yẹn ní kan ṣe láti sọ pé káwọn ọlọ́pàá yẹn tó bá bọ́ ṣọ wọn tí ò ṣe bọ́ mọ́, torí a máa tọwọ́ nǹkan mi bọ̀ pẹ̀lú kan tó ń ṣe yẹn, tó jẹ́ pé tó máa ń bọ́ṣọ tí ò ṣe bọ́ mọ́, kí wọ́n mọ̀ pé yes, àwọn kan ti wọ gbèsè, because Nàìjíríà kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Ẹ jẹ́ ká kúrò ẹ̀ǹdí Nàìjíríà yìí kí gbogbo wọn kó ní kálukú lọ sáyé rẹ̀. Ìjọba jẹ́ pé ìjọba òtútù wà lábẹ́ ṣe yìí, oníkà mọ̀ pé yes, tó bá fẹ́ wá sílùú ẹnì kejì, wà á gba passport wá, tó bá wù ẹ́ náà fẹ́ kó wá, tí ó bá dẹ̀ wù ẹ́ wà ní jẹ́ kó wá. Tó owó ìyẹn mo believe pé ó lè end gbogbo wàhálà yìí o. Ẹ jẹ́ kí Nàìjíríà, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Ẹ jẹ́ ká gbàgbé pé Nàìjíríà tí Nàìjíríà tó fẹ́ ṣe tán tó kó sì máa dá òun náà yìnbọn pààyàn tá gbébọn dání.
Òun náà là ń wò níwájú wa yìí. Wọ́n náà ti pa èèyàn ní Ọ̀yọ́ State ní South West. Wọ́n ní according to the Twitter handle let it.
Lóṣogbo lọ́wọ́lọ́wọ́ sí, lóṣogbo lọ́wọ́lọ́wọ́ sí, kò tí lè pé ó sì máa fún ṣẹ̀wọ́ bí 45 minutes sí náà, ọlọ́pàá náà yìnbọn pààyàn láì Náà yìnbọn pààyàn àwọn tó jẹ́ pé.
Láì. Káàbọ̀ sórí ètò, Òṣàtọ́lá. Welcome onto the show. Good evening to you, my sister. Ẹ gbé ohùn sókè, bàbá wa.
Ó dáa, so pé tá bá kúkú end Nàìjíríà, àní máa sọ̀rọ̀ SARS, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ sà, tá a bá ti ká sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ tá bá ti end Nàìjíríà, oníkálukú, àwọn ọlọ́pàá tó bá wà nílùú oníkálukú, wọ́n á mọ̀ wọ́n, àdúgbò á mọ̀ wọ́n, àwọn á mọra wọn, kò ní síbẹ̀ nìkan ń sápamọ́. Gbogbo àwọn ọmọ olè tó jẹ́ pé táwọn wọn fọgbọ́n nǹkan tá ń ṣe ni pé tá ń ṣe nísìnyí ni pé wọ́n fẹ́ fọgbọ́n ọ̀rọ̀ SARS di end gbogbo SARS nísàlẹ̀ bí ni. Àwọn tí wọ́n ṣe yẹn kan tó jẹ́ pé wọ́n fi pààyàn kan ti dẹ́rù bá àwọn èèyàn nílé sọ̀rọ̀ mọ́. Nǹkan tó ń fọgbọ́n dálẹ̀ díẹ̀ díẹ̀ nìyẹn.
Ok, ẹ ṣé gan, bàbá wa. +447594050979. Something will lead to something. Another bloodshed inside Location 9 today, just for a peaceful rally. Somebody have died. Somebody have been shot. You're watching a student of Ladoke Akintola University of Technology allegedly shot dead by a police during the EndSARS protest in Ogbomoso in Oyo State. Oyo State is not in the north, it's right down in the south. The governor of Oyo State is Seyi Makinde. They have a police commissioner by the name of CP Abiodun Odudi, or whatever his name is. He's the commissioner for police of Oyo State. The present governor there is Seyi Makinde. These individuals must remember that this crime happening in their state all comes onto their head, regardless of whether the citizens have already pushed the police. The police do not have any right to open the fire. We will remember all these things. Ah, nígbàgbé. A very good evening, Mama wa Rukiat. Ohio Aderomu, all the way from Germany. Oduduwa Nation is coming soon. Nectin says, end Nigeria. That will be the solution. Emeka Okoro said the news is already on Al Jazeera and on CNN. Okay. Jacob Stevens says, I don't know if people notice that this protest is not happening in any of the northern states except Abuja. The North do not care whether you end SARS or not. They're not interested because there's no SARS in the northern part of the country. Do you all agree with that? This is one boy, a man, a son, a family has been killed today by just a peaceful protest. My name is Olayomi Koiki. We are looking at the situation on ground inside that EndSARS. Breaking, we will receive report that the protests in Ogbomoso, according to the post, are being shot by police. Police love to use that gun to shoot innocent people. In UK, there've always been protests, but you will never see a situation where the protest eventually led to policeman shooting somebody. We've witnessed a lot of protests in this country. So many protests in London, in America, in Australia, but never, never. Absolute disgrace. Angry fans, Tottenham fans make their feelings very clear. Okay, that's a different thing entirely. Okay, so, all right. Once again, we are still looking at some of this developments. Something will lead to something. Do you agree with me that something will eventually lead, or do you think these people will back down? All over the country today is all about EndSARS. Eventually, something will trend. Some people are saying maybe Buhari should resign. This is also the picture of the officers that shot the protesters at Ogbomoso today. Let us remember their faces. I'm sure this is a Yoruba man. He's also suffering. No? He's suffering. No? He doesn't have any. I'm sure you go to his where he's living. His children are suffering. But yet, he's obeying the rules of his master, the Fulani Janjaweed. Once again, Nigeria at the verge of breakup. Something will lead to something. Can you see? There's not even ambulance. Can you see? This is not a film. This is an individual that was shot dead today. It could have been your brother. A very good evening to you, Citizen AY, also called Ayo Ogundimu, a man that has the law on his head that says the law allows us. I know Citizen AY will say the law allows us to protest in Nigeria, but the law does not care whether these people will be killed or not. Let us end Nigeria peacefully. Nigeria at the verge of breakup. The focus of this conversation this evening is all about EndSARS. Ẹ já lọ sí ìlú Èkìtì. Ṣẹ́yìn náà ń ṣe protest lẹ́kìtì fáwọn tó fi sọ pé EndSARS? Ẹ gbóhùn sókè, bàbá Èkìtì.
Hello, sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n ṣe lánàá tí mo cover ẹ̀.
Wọ́n ń ṣe lánàá tí bàbá Èkìtì cover.
But Kì í òun kọ́ ni solution, sir.
Kí ni solution?
Ṣé ẹ rí solution tó wà nílẹ̀ now ní kí gbogbo abiyamọ, gbogbo ọkùnrin, obìnrin àtàwọn ọ̀dọ́ yẹ kí gbogbo wa jáde síta ká paralyze everywhere.
Ká shut it down.
Ṣé ní tó ṣẹlẹ̀ nínú ọ̀tí o?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n dá SARS sílẹ̀ láti pa gbogbo àwọn ọmọ wa ni. Wọ́n mọ̀ pé àwọn ọmọ yẹn lọ́jọ́ ọ̀la wa. Sáà owó kankan lánàá níbi tí mo ti ń cover ẹ̀, àwọn tí mo cover, they are more than 500 youth tí ò sàgbàlagbà nínú wọn.
Àbèsí. Ẹ ó yọ.
Wọ́n jẹ́ pé lóòótọ́ gbogbo àwọn ọmọdé yìí jẹ́ yahoo yahoo.
Ah, ó yọ àdá sí o.
Ṣé gbọ́ mi sà?
Àgbọ́yé.
A jẹ́ wípé ọjọ́ ọ̀la Yorùbá ní problem. Ìyẹn ni pé wọ́n ti sọ gbogbo àwọn ọ̀dọ́ wa di criminal. The only solution ni kí gbogbo wa ká ya sí títì now.
Ká ya sí títì once and for all. Kí Yorùbá kí káwọn tó fẹ́ rally Yorùbá náà kọ́ kúkú bọ́ síta báyìí.
Ní àwọn tí Buhari bá fẹ́ pa lára wa, kó pa á kí gbogbo àgbáyé rí pé ó fẹ́ pa wá kí ìṣe kọ́nọ́mì rẹ̀ gbé. Tá a bá fẹ́ ṣe now, this is opportunity for all the Yorùbá, all the Oòduà nation.
Everybody kó kúkú bọ́ta once and for all. Everybody kó bọ́ta.
Gbogbo wa tán. Torí ọjọ́ ọ̀la wa, aṣọ ìbora wa náà pa nípakúpa yìí. Ní Èkìtì bíbẹ̀ sà, tẹ́ bá ti lè mú Android phone dání tó mú bíi Apple phone,
iPhone.
iPhone, àwọn SARS yẹn, bẹ́ẹ̀ bá tilẹ̀kùn, wọ́n á yọ window yín ní pẹ̀lú burglary tá lọ́ bá wọn pẹ́ tiẹ̀. Tó armed robber ló máa ń jálẹ̀kùn wọlé tẹ́lẹ̀. So armed robber Buhari lélẹ́yìí.
Àwọn armed robber Buhari.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí gbogbo wa jáde síta.
Ó dáa.
Ká support àwọn ọmọdé. Lóòótọ́, iṣẹ́ tó ń ṣe, tó bá jẹ́ pé òótọ́ náà ṣe yahoo yahoo, it's not the best, but iṣẹ́ ò sí nílùú. Ọdọọdún là ń produce graduate. Millions of youth ló graduate every year. But wọn wá iṣẹ́ bá àwọn ọmọdé yìí, òun ló jẹ́ ká dìdàkudà. The only solution ni pé kí gbogbo wa pín fire for fire now.
Fire for fire. So okay.
Ká gbogbo ẹ̀rú.
Ká dá gbogbo ẹ̀rú. Ó dáa, ẹ jẹ́ àtúgbọ́ tẹlòmíì.
Kí ọkùnrin jáde síta, kóbìnrin jáde síta.
Ó dáa.
Ká mọ̀ wípé Nàìjíríà ti kú wa pátá. Ẹ ṣé gan.
Let's go to America. Is it time now that the Oduduwa also come out and also start to protest or rally? What do you all think? Ẹ bá wa mute tẹ̀yìn yẹn, bàbá wa àtà. Ẹ bá wa mute tẹ̀yìn pátápátá. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Báwo ni o, ọ̀gá? Ẹkú iṣẹ́ o.
Iṣẹ́ nìyẹn.
Wàá ṣoríire o.
Àṣẹ Èdùmàrè.
Ọ̀gá balẹ̀
I say give him the something.
Àwọn ẹni ayé ló ní àwọn ṣàdúrà fún ẹ. Àwọn ẹni ayé. Ìyá o, ẹ̀mí mímọ́ dúró tì ẹ́ o.
Àmín.
Òkìkí ẹ, orúkọ ẹ báyìí o. Olúwa ti kó òkìkí ẹ pẹ̀lú àwé. Now, mo fẹ́ bèrè gbogbo tí bàbá wa ṣe. Báwo làwọn náà ṣe lè ká náà? Àwọn family mi. Báwo ló ṣe bàbá wa ṣe? Àdó.
Mo ń gbọ́ yín, bàbá.
Ẹ̀yọ́ mi pariwo bẹ̀rẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ lọ, mo ń gbọ́ yín. A máa yanjú ọmọ yín tó ń pariwo nísìnyí.
Abẹ́ bàbá náà ṣe fún sánà, bàbá sánà. Jẹ́ kí n tẹ́sí gbogbo tẹ̀sẹ̀ sí gbogbo orí nọ́mbà yìí ni. Abẹ́ ṣe àwọn náà fẹ́ sáì fún Odùduwà.
Ok.
Hello.
Mo ń gbọ́ yín, bàbá.
Mo ní àwa náà fẹ́ sign up tí wọ́n ní ká máa sign.
Ẹ máa send ẹ̀ sí lórí WhatsApp.
Ó dà. Màá ní màá torí àwa náà fẹ́ sign. Family wa pọ̀ díẹ̀ àtàwọn ọmọ Yorùbá tó wà ní ìjìnlẹ̀ gbogbo wọn. Káwa náà bá wà ní Delta, ìṣìkà máa sign.
All right, màá send ẹ̀ sí lórí WhatsApp.
Bá mi kí everybody o.
Wọ́n á gbọ́.
Bá mi kí ìyàwó ẹ o.
Á gbọ́. Á gbọ́, bàbá.
Ẹ máa dàgbà o. Ẹ máa darí bọ̀, ẹ máa jù wá lọ o.
Ẹ ṣé, bàbá. Ẹ ṣé gan ni. Thank you very much. Bàbá. Ẹ ṣé gan, bàbá. Àmín. Àmín. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà. Miriam, sort it out, please. Okay. Àmín. He's on the floor there. Ẹ ṣé gan, bàbá.
Bẹ́ẹ̀ni, èní ni birthday bàbá, bẹ́ẹ̀ni.
Gbogbo wọn yẹn Gani Adams tó ń ṣe jẹ́ lábẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn iṣẹ́ tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn èèyàn lójú torí program kan tó ń ṣe láì ànádà bí jẹ́ta yẹn nípa ibi tó pè yẹn.
Bẹ́ẹ̀ni.
Báyìí wọn jẹ́ lọ.
A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò rẹ̀ tí ọmọ bí a funfun ni bí a dúdú ni. Ẹ jẹ́ kó máa guess lójoojúmọ́. No retreat, no surrender ni until tá a máa fi gba Yorùbá nation. Ẹ ṣé gan bàbá, ẹ ṣé gan bàbá, ẹ ṣé gan ni. All right then o, màá bá yín ṣe, no problem bàbá mi, no problem. Ẹ ṣé gan ni. Wá gbọ́ bàbá àtà nìyẹn. Bẹ́ẹ̀ bàbá Èkìtì ní kí gbogbo akúkú fọ́n síta. Do you agree that it is time now the Biafra, the Oduduwa, every, or maybe the Yorubas, if the Biafra don't want to come out? What do you think? What is your own suggestion? Remember, this was also part of the what took place in Ogun State. As you can see there, the youth are hungry, but they want to end SARS, but we want to end Nigeria. You can see. Set. There's a lot of pressure. Is it time now that everybody comes out once and for all and we end this contraction called Nigeria? Is it time now that everybody just come out and we shut down and paralyze the whole system once and for all? What's your take? Or should we just focus on those that wants to end SARS while we plan for the next rally? It can be done. Something lead to something. Something starts something. Let's go to Sokoto. Maybe they are doing a peaceful protest in Sokoto. I bet you not protest in Sokoto.
Protest Sokoto a fẹ́ sọ fún yín pé ó dá bàbá yẹn sọ òdodo ọ̀rọ̀ sí o. Tábà lè bá wọn àti ní àwọn olórí aago sọ̀rọ̀ kí wọ́n jáde wọ́n àfọ̀rọ̀ tí ojú ẹ̀ dàrú lẹ́sẹ̀kẹsẹ̀.
Ṣé pé kí everybody jáde once and for all?
Everybody wọ́n láì tí wọ́n bá lè rí ṣe bẹ́ẹ̀, opportunity lọ́dọ̀ everybody jáde fún.
Because àwọn EndSARS náà wọ́n ní gbà, wọ́n ní until tí government bá back down, government ò dẹ̀ ní back down. So bí kí àwa náà kúkú kakú mọ́ wọn kí gbogbo ẹ̀ dàrú once and for all.
Wọn ò ní bá dà o. Àwọn ọmọ wọn ń lo iPhone níta yìí, wọ́n sì mọ̀ pé òjìbìtì làwọn kó fún àwọn ọ̀dọ́ fẹ́ iPhone.
Ọmọ tí wọ́n ń lo iPhone, ọmọ tálákà gbọ́dọ̀ lo iPhone.
Ohun tí ń ṣẹlẹ̀ náà ni wọ́n fẹ́ frustrate àwọn boys ni. Wọ́n fẹ́ kó Yorùbá sábẹ́ tí wọ́n ní Sókótó máa kọ́lẹ̀ ní tí màmá tí bá ń sọ̀rọ̀ lọ́rọ̀ yìí. Gbogbo tí bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀.
Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ó dáa.
Mo ti bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp kí wọ́n fi bọ̀dì ọ́ bọ́ta ọ̀rọ̀ ìrìn lówó mẹ́mọ́ ó ti fẹ́ tẹ́ wọ́n bọ́ta ká ti gbogbo àpọ̀ ẹ̀jẹ̀ wá fún ọgbẹ́ sókò.
Ó dáa, ẹ jẹ́ àfi sílẹ̀. Ẹ lè máa pè lórí WhatsApp o, ìtẹ́ fi ń pè direct. Bàbá wa láti Sokoto ló pè yẹn. Adeola Idowu say some of the Nigerian youth are treating the effect while neglect the causes. Let us uproot the tree instead of cutting it from the branch. Maybe we can join them. What do you think? We join them and crash everything once and for all. A very good evening to you, Adeola Babawa Ẹgbóhùnsókè.
Ẹ kúṣẹ́ iṣẹ́ sà.
Iṣẹ́ nìyẹn.
Nǹkan tí mo ní láti sọ, ká sọ pé ká join EndSARS.
Ká má join wọn.
Ẹ̀wẹ̀ wọ́n ní trick.
Wọ́n ní treat. Okay.
Wọ́n máa tag pé ẹ pé àti dá nǹkan sílẹ̀. Wọ́n máa lọ di kìíní so. Ẹ kó máa ṣe tiwọn.
Kọ́ máa ṣe tiwọn lọ.
Tẹ
Káwa máa wò wọ́n lẹ́yìn. Okay.
Everything máa join together, ó máa join together. There is getting momentum. Ó máa collapse láìpẹ́ láì jìnnà.
Ṣé pé ilé gan lè collapse ẹ̀ bá ṣe ń bá lọ yìí, EndSARS yìí?
Ó lè collapse, ó máa give way fún wa.
A give way fáwa. Okay. Mo like ọ̀rọ̀ àgbà yẹn, wọ́n ní a give way. Ẹ já lọ sílùú Ondo State. Ẹ má bínú bàbá wa Adéọlá, torí ti Nàìjíríà a máa fún wọn priority, torí ó lè jẹ́ battery wọn fẹ́, battery wọn ti lè, ó lè ti fẹ́ lọ́lẹ̀, ó lè ti fẹ́ kú, ìkànnì méjèèjì ní. Gbóhùn sókè, ọmọ Victor.
Ẹ ṣé gan.
You don't want. Go and put it in the freezer.
Èyí tí mo fẹ́ sọ pé mo wà disappointed lórí àwọn tó ń pariwo EndSARS.
À ń gbọ́ yín. Ẹ já ṣírò ká gbọ́.
Bí mo sọ pé mo wà disappointed ni pé gbogbo wa la mọ̀ pé Nàìjíríà kò sófin bẹ̀. Òfin tó wà ní Nàìjíríà, òfin àwọn ọmọ tálákà ni. Fún àwọn common people like us ni. Instead kẹ́ ẹ jáde kẹ́ sọ pé "End Nigeria", ẹ̀ ń jáde, ẹ̀ pariwo "End SARS".
Ṣé tọ́ba yìí láti yẹn, do you think that will solve this problem?
Okay.
Because tí wọ́n bá end SARS lẹ́nìí, wọ́n á tún reconstitute ẹ̀, wọ́n á fún lánàá dání. The same function tó ń ṣe yẹn náà tún máa bẹ̀rẹ̀ sí.
The same set of people dem náà ló tún máa jáde.
Kan ju eléyìí tó ń ṣe tẹ́lẹ̀, because wọ́n máa wá padà retaliate lórí yín ni. Ẹ̀yin wá ń jáde, ẹ̀ pariwo EndSARS. Ṣé ìyẹn ni solution ni, àbí kẹ́ ẹ jáde pé End Nigeria? Kẹ́ ẹ jẹ́ kó ní kálukú dájú tó ká ní Odùduwà nation tiwa, níbi tí ìjọba ti máa gbọ́ ohùn wa tá a bá ké, tí wọ́n máa listen sí wa, níbi tá a ti máa ní ìjọba tó máa fi taráàlú ṣe, tó máa fi ti ọ̀dọ́ ṣe, tó máa ní plan sílẹ̀ fún oyún inú tó ń tí ì bí. Instead kẹ́ jẹ́ ká pariwo yẹn, à ń pariwo EndSARS. Ta ló sọ fún pé tó bá end SARS gan lé ní pé wọn ò tún ní ṣe míì tó pọ̀ sí tó lè tọ́ ti ṣe yìí lọ? Well, it's left for you. Oníkálukú á ti fi hàn ọ́, ìwọ ọmọ ènìyàn. For you, it's left for me. Oníkálukú kó decide bó ṣe fẹ́ sí.
Olúkálukú kó decide.
EndSARS is not the solution.
It's not the solution.
End Nigeria now is the solution. Orin tó yẹ kẹ́ máa kọ nìyẹn. Mi ní sọ ju yẹn lọ, ó kù sọ́wọ́ yín.
Ẹ já lọ sí Cairo, ká lọ gbọ́ ti ẹnu sister wa ní Cairo. Ẹ gbóhùn sókè láti Cairo. À ń gbọ́ yín.
Ẹ káalẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí yín o.
Àwọn náà ń kí yín.
Ẹ kú ètò, Ọlọ́run á máa bá yín tó o. Lágbára Ọlọ́run, àyà tó wà lọ́wọ́ láìpẹ́ láì jìnnà.
Àṣẹ Èdùmàrè.
Àwọn kú Yọ̀mí. Suggestion tèmi náà ni ẹ jẹ́ ká parí gbogbo ẹ̀, ká fọ́ gbogbo ẹ̀ lójú yàkàyàkà. Ká kúrò ní ká bá ti kò sí Nàìjíríà kò ní kan mọ́ location báyìí, kó kúrò bẹ́ẹ̀. Ó ti pọ̀ jù, wọ́n ń pa àwọn èèyàn lójoojúmọ́ lójoojúmọ́, kí ló ń kú? Ó fẹ́ pa wá tán ni. Ẹ jọ, torí Ọlọ́run, bóyá ìyẹn ní solution tó wà bẹ́ẹ̀ nísìnyí yẹn. Ká pa gbogbo ẹ̀, ká dàrú. Ìyẹn ní solution o. Tó solution nìyẹn. Ká mú gbogbo ẹ̀, ká fọ́ lójú. Lágbára Ọlọ́run, ó kó jẹ́ tí máa rí yẹn fún ọdún fi ẹ̀jẹ̀ ní gbogbo wá ṣe.
Àṣẹ.
Ìṣe ìkún fọyà.
Ọ̀dà. Okay.
Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o.
All right. That is another suggestion to say we must just complete everything once and for all. These are part of the faces of the SARS. I'm sure you remember these faces. Some of them looks like terrorists as well. Ẹ já lọ bá bàbá wa Prophet Ọ̀jẹ́ládé. Ẹ káàbọ̀ sórí ètò, alàgbà. Ẹ bá wa dá sí ní tó wà nílẹ̀ yìí.
Actually, I'm just coming in. I don't know what you people are discussing.
Ọ̀rọ̀ EndSARS la wà lórí ẹ̀, bàbá wa. Ọ̀rẹ́ EndSARS òun ni à ń sọ lé lórí. Ṣé EndSARS tó ń protest tó ń lọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ṣé yẹn ló máa lead sí nǹkan míì ni, àbí wọ́n máa give way? Ìyẹn là ń sọ lọ́wọ́lọ́wọ́. Ṣé wọ́n máa give way àbí wọ́n ní back down? Ṣé yẹn náà lè pín Nàìjíríà bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí? Torí pé nǹkan kan ló máa ń bẹ̀rẹ̀ wàhálà, ló máa ń trigger. Wọ́n ti pààyàn náà lè ní lórí pé wọ́n ń sọ pé kọ́ EndSARS.
I saw something like that on one of the newspapers.
Ọ̀dà ẹ̀ sọ yẹn là ń sọ lé lórí.
Ó dà pé mo rí nǹkan tó jọ bẹ́ẹ̀ lórí pépà lẹ́nu. Well, let's see what happened. What is in control? I know of this. But our government is not taking adequate time to study things. And I think this is why we are having problems. We have a very weak and wicked government in this country. Why should people's life just be taken like that?
Just like that.
Just like that.
Just like that.
For no just reason. I think we need prayers in this country.
We need prayers.
I think we need prayers in this country. We have lost everything called human being in this country. We have lost the sense of humanity in this country.
We've lost the sense of humanity.
Life of people doesn't even mean anything to our leaders. They say they are leading us, but they treat us like animal, like goat. Look at the way things are going. Honestly, we need to rethink. I think the best thing that will happen to this country is
I think the best thing to happen to this country is to divide.
Is to divide.
Let everybody go on their own way.
Okay. All right.
That is just the solution.
All right.
It is just the solution.
All right. Okay. Let's give somebody else another chance to get our voice in.
Nothing short of that.
Okay. Nothing short of that. Okay.
And I believe very soon it will happen.
Very soon, our Father in the Lord says very soon. A very good evening. Ẹ bá wa mute tẹ̀yìn àti gbé ká má tún gbé lòmíì. Ẹ káàbọ̀ sórí ètò nìyẹn.
It doesn't lead to bloodshed.
Okay, it doesn't lead to bloodshed. Pọ̀ mọ́ wọn, so káwa ṣe tiwa lọ́tọ̀, wọ́n ní ká má darapọ̀ kí gbogbo ẹ̀ lè yanjú lọ́tọ̀ọ̀tọ̀.
Ṣé bí àwọn ọ̀pọ̀ tó ń sọ pé coin the tax the tax àbí kí ni whatever they call them, the nasty name they call them.
Bẹ́ẹ̀ni.
Wọ́n need láti end up everything, wọ́n dabarú everything, ẹni bá máa kú kó kú, ẹni bá máa yè kó yè.
Okay. Ká kúkú for opportunity yẹn ká fọ́ gbogbo ẹ̀ lójú. Ká fọ́ gbogbo ẹ̀ lójú lẹ́ ń sọ. Okay.
Ó dùn mí pé mi sí Nàìjíríà, àti obìnrin, a máa da gbogbo ẹ̀rú ni.
Ìdá.
Ó fi èyí sọ.
Ọ̀dà màmá wa náà ní pé kí wọ́n da gbogbo ẹ̀rú. Ìgàndò tí wọ́n máa ti gba ẹ̀dúró màmá wa, àwọn tí Ìgàndò náà máa jáde. Ìgàndò ní àwọn ọlọ́pàá máa ti yọ wọ́n lẹ́nu tó ń gba ₦5,000 lọ́wọ́ àwọn tó bá lẹ sticker Odùduwà. Àwọn ọmọ ló jáde báyìí rẹpẹtẹ báyìí nísìnyí lọ́n protest, àárí wọn báyìí o.
Orí wọn ló burú papọ̀. Orí wọn ló burú papọ̀. Àwọn olòṣì gbogbo. Àwọn jẹgúdújẹrá. Wọ́n fọ́ wọn lórí, tó bá máa fọ́ wọn lórí, ẹni bá máa kú kó kú dànù.
Ó dá, ok, ó dá, ẹ ṣé gan màmá wa. Ẹ jẹ́ àtúgbọ́ tẹlòmíì tó ń sọ Olúwasanmi, ẹgbóhùnsókè, ẹ ti wọlé sórí ètò. EndSARS or we continue to push and see the end of it? Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ẹ káalẹ́ bọ́ ẹ̀kúṣẹ́kù.
Ẹ gbóhùn sókè.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé àwọn èèyàn wa ṣe rí tí Ọlọ́run bá ṣe ń gbọ́ mi.
À ń gbọ́ yín, àsìkò ń lọ, ẹ gbóhùn sókè.
Hello.
À ń gbọ́ yín sẹ́ẹ̀.
Ṣe rí tí Ọlọ́run bá fẹ́ ṣiṣẹ́ ẹ̀, tí Ọlọ́run bá fẹ́ ṣiṣẹ́ ẹ̀, tọ́lọ́run bá lòun bọ̀, àmọ̀nà tó ń gbà bọ̀, ẹ̀jẹ̀ ṣàjà kẹ́kẹ́ máa wò. This eléyìí lè jẹ́ leadway fún wa.
Okay.
Because EndSARS ẹ̀wẹ̀ kì í ṣòro àwọn ọlọ́pàá, ṣé wọ́n sọ fún yín pé kàn án gbogbo owó tó ń gbà ní ìgboro wọ̀nyẹn, ó níbi tó ń. Ṣé wọ́n rò pé àwọn boys wọ̀nyẹn ń ṣiṣẹ́ fúnra wọn ni? They are not working for themselves. Ṣé wọn ní ṣé kò níbi tí return lọ ní tí gbogbo TCP tí gbogbo wọn wá ń ṣẹ́jú bẹ́ẹ̀ ni pé wọn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ tí Nàìjíríà kan bá fẹ́ tọ́.
Bọ́bá
Fẹ́ ṣe bó ṣe fẹ́ ṣe yìí.
Tọ́ba end SARS, wàá tún gbé jáde ní orúkọ míì ní àdúgbò bòmíì, àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa rí ni? Ó dà pé line alàgbà yẹn àti get nǹkan tẹ́ fẹ́ sọ. The line is not a very good one. Some people are already coming out as well in London. I guess this is somewhere in London or Toronto. Okay, Canada. We don't go home because of SARS. Oh, let us tell them. Àwọn ọmọ tiwa lélẹ́yìí ẹ ní láti lọ́lé àwọn fi end Nàìjíríà ni. We are not catfish. You can't just point and kill. End SARS. Okay. Most of them cannot even go home anyway before, regardless of EndSARS. I have told you before that it is when you go to Nigeria, somebody can kill you because of your mobile phone. You think I'm joking? They will kill you. I said so during the peaceful rally we held in London, that you can be killed. Rest in peace. Ah, ṣé pé wọ́n ti sin ọmọ yìí lẹ́sẹ̀kẹsẹ̀? Kábíyèsí Ọlọ́run o. Ah, Ọlọ́run ìkúnlẹ̀ abiyamọ. Ó ti wọlẹ̀ bẹ́ẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ó ti wọlẹ̀. Ṣé pé Jímọ̀ ti wọlẹ̀ báyìí? Ó wà láyé lọ́sàn-án yìí o. Òun ló ti wọlẹ̀ báyìí o. Ó dà pé alàgbà tó fẹ́ pè padà o. Alàgbà tún fẹ́ pè, ẹ gbóhùn sókè kíákíá. Ó dà, ẹ jẹ́ ká tún fẹ́ lòmíì láyè kí ẹlòmíì tún lè pè wọlé. That is the what you are watching right now is Jimoh that was killed today and is already been buried as well, according to Islamic rite, I believe. Hello.
Hello.
Ẹ ní sùúrù, bàbá wa, ẹ já sáré lọ sí Oman. Ẹ gbóhùn sókè, màmá wa Adérónkẹ́.
Ẹ kálẹ́ màá bàbá mi, ẹ kálẹ́, ẹ kálẹ́ fún ètò. Ọlọ́run máa parọ́ yín kó wa máa júṣe fún yín o. Ṣé rí EndSARS yẹn, ṣé gbọ́ mi sà, ṣé gbọ́ mi? EndSARS yẹn kọ́ ló yẹ kó jẹ́, kò yẹ kó jẹ́ EndSARS. Ṣé understand? Kò yẹ kó jẹ́ wípé EndSARS làwọn èèyàn máa jáde fún ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ṣé rí EndSARS yẹn náà, ó sì ń rìn wọ́n bọ̀. Ṣé nǹkan tí mo sọ yìí yẹn, má sì jẹ́ ká join wọn. Ẹ sì jẹ́ ká mọ nǹkan tó fẹ́ ṣe within the next 2 to 3 weeks. Ṣé ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Ẹ jẹ́ ká mọ nǹkan tó fẹ́ ṣe within the next 2 to 3 weeks. Ṣé ẹ rí àwọn tó ń jáde fún EndSARS yìí náà, wọ́n ṣì ń bọ̀ wá jáde fún End Nigeria.
End Nigeria.
Ó sì ń rìn wọ́n ni.
Ó sì ń rìn wọ́n ni.
Ó sì ń rìn wọ́n ni. Right now, nǹkan tí wọ́n ń ṣe yẹn, àwọn èèyàn ti ń come back to their sense of reasoning. Àwọn èèyàn ti ń ronú bó ṣe yẹ kán ronú. Àwọn èèyàn ti àti create awareness. Everybody is now coming back to their conscious mind. Do you understand?
Yeah.
Ẹni wípé ìgbà tó kọ́kọ́ máa bẹ̀rẹ̀, they were not much. When they started this EndSARS initially, they were not much. Díẹ̀ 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 ni wọ́n bẹ̀rẹ̀. So ẹ jẹ́ ká EndSARS. It will now get to a point, they will now realize that actually this EndSARS will not actually be the final solution. Do you understand?
Okay.
Like you know now, èní ìbáyìí tí wọ́n jáde, some people were killed, right?
Yeah.
Wọ́n ti rí wípé wọ́n tún ti pa àwọn kan despite the fact that they were coming out to tell them that they should end SARS. Also, some people were killed. Tó bá máa fi ṣe fún 2 to 3 weeks, tó bá ń pa àwọn èèyàn, èmi yóò dáadáa kan pa àwọn èèyàn, ṣùgbọ́n I definitely know that they are going to do just that. They are going to kill some people. But ẹ jẹ́ kán ṣiṣẹ́ fún 2, 3 weeks ká wo ibi tó máa dé.
Ọ̀dà.
We now see that these people.
Okay, let's take another caller. Ẹ gbóhùn sókè, ẹ ní sùúrù, alàgbà tó ń pè. What you are watching right now is the late, ẹ ní sùúrù, the late body of Jimoh that was killed, Jimoh Isiaq, that was killed today and is already been laid to rest according to the Islamic rites. A very good evening, caller. Ẹ gbóhùn sókè.
Yes, sir. Láti Ghana ni mo ti sọ̀rọ̀ sir, mo ti pè é already tẹ́lẹ̀. Wọ́n jọ fún.
Ẹ ti wọlé, ẹ máa sọ̀rọ̀. Ẹ ti pè tẹ́lẹ̀ yẹn kọ́lá, ẹ ti nígbà tẹ́ ti wọlé, ẹ máa sọ̀rọ̀ lọ. The call is not good. Ṣe rí i pé nígbà tá a bá ní kẹ́ máa sọ̀rọ̀ lọ, nǹkan míì lẹ́ tún sọ. Ẹ gbóhùn sókè, alàgbà tó ń pè nísìn.
Ẹ kú ètò.
Ètò nìyẹn, káàbọ̀ sórí ètò.
Ẹ jọ àti ọ̀rọ̀ protest tó ń lọ on ground. Ní rubbish.
Area as rubbish.
Yes, kò bí. Ó kì í sìn ẹ já béèrè lọ́wọ́ ara wa. Tó bá end the SARS, ìyẹn wá ń kọ́.
Ẹ wá tún gbọ́ ọlọ́pàá mi jáde.
Wọ́n end tó ní.
Ẹ wá gbọ́ ọlọ́pàá mi jáde.
Ẹ wọ́n end the SARS àbí? Àwọn èèyàn ṣì máa suffer. Slavery ṣì máa continue. Bad leaders, they still continue. Àbí? The Hausa and Fulanis that are killing Yorubas and Igbos still continue. Àbí?
Dẹ̀dẹ̀ àwọn ọlọ́pàá kọ̀ọ̀kan, àwọn wà níbi tó wà.
Wọ́n tó ń ṣe orí wọn ò pé, they are mad.
They are mad, okay.
Mad.
Mad.
Gbogbo àwọn protest, they are all mad. They are insane.
They are insane.
They don't have sense. Wọn jókòó kọ́kọ́ ronú. People are there suffering. They are under the bridge there. Táwọn èèyàn àti gbé àwọn èèyàn pàtó wọn tiẹ̀ tí wọn ti jẹun for like 3 days. Wọ́n protest EndSARS. The Yoruba nation agitator, they are there coming out. Wọn ò jáde. The Biafrans are there coming out to rally. They are not coming. Wọn ò jáde. Ẹ ọwọ́ gbégbá àwọn agbègbè àti
Èyí tó ń dùn àwọn lọ́kàn làwọn gbé jáde yìí, àbí bẹ́ẹ̀ kọ́?
That is what I said. They are mad.
They are mad.
Yes. Mad. They don't have, they are insane.
They are insane.
Yes. Wọn ò ronú, wọn ò ronú rárá rárá. Because n tí à ń jà fún yìí, once we get, there will be a freedom. There will be a
Ẹ̀bí wọ́n lè máa understand pé freedom wà nínú ìtẹ́yìn fẹ́ gbà yẹn.
Ẹ̀rọ náà mo sọ torí ẹ̀ náà mo yẹ sọ pé they are mad, they are insane. Bí àwọn tó bá jáwé tó bá wà insane yẹn náà ń ronú jinlẹ̀. They are insane.
They are insane.
They are insane.
Are mad.
Ó dáa.
What they are ṣé ìyẹn ló fẹ́ help? Ìyẹn ló fẹ́ help situation on ground? À ń gbà, à ń clamor fún pé ká pín, pé ká gba liberty, ká let us get our freedom.
Ó lè má ó lè ó dáa.
And do nothing. They are there shouting EndSARS.
EndSARS.
End them.
All right. Ẹ ṣé gan ni. That brother, very angry, upset. Once again, you're watching the lay to rest of Jimoh. Ó wà láyé láàárọ̀ yìí o, ó dẹ̀ ti wọlé báyìí inside Nigeria. A ní ẹ̀jẹ̀ ti pọ̀ jù tó ń wọlé sẹ́ lójoojúmọ́. There is too many blood in that country. Too many blood. You can see it now. He was alive just like myself and you. So when we say that you can get killed instantly like that in that country, you think I'm joking. You can see it now. You are watching it. We are both watching it. We are both watching it. He was alive as of today. When he woke up, he wanted to go and do what anybody would do in London, in Chicago, in any part of the world, but he has ended up being buried. The blood is too much. Let's go to America, another caller. A very good evening and welcome to the show.
Ẹ̀yin Mr. Koiki, ẹ káàsán sà.
Ẹ káàbọ̀ sórí ètò ọ̀nà wa.
Àná tí mo pè, tí mo ní pé kí everybody lọ get ara ẹ̀ ready, ó dàbí pé àwọn èèyàn take ọ̀rọ̀ mi seriously. Time ti tó kí àwọn boys wọn lọ kó ká lọ ní ìbọn lọ́wọ́. Time ti tó kó ká kó wọn lọ ṣe òògùn sí ara.
Àgbọ́yé.
EndSARS, EndSARS is not the solution. Ẹ tó máa lápèpá àfọ̀ṣẹ àkàràbá ó lè òǹkà burúkú ẹ̀rẹ́ burúkú kó lọ ní lọ́wọ́. SARS tó pààyàn yìí, àwọn ìjọba wa mọ̀ nípa ẹ̀. Ipò mọ̀ wò pé ẹ̀jẹ̀ yẹn gan bí àwọn ìjọba wa lò fún anything ni, bí àwọn lò fún àwọn kankan ni.
Ẹgbẹ́ òun náà, ẹgbẹ́ àtọ́ ti pààyàn nísìnyí, ẹ̀jẹ̀ yẹn tútù lọ fún kankan. That's the blood that is òkú kan ló ti lọlẹ̀ yẹn. Ó wà láyé láàárọ̀ yìí, òun ló ti wọlé, ó ti wọlẹ̀ báyìí, ó ti wọlẹ̀ báyìí, òun ló ń gbé wọlẹ̀ yẹn.
Àwọn sọ pé bí wọ́n ṣe yìnbọn bẹ́ẹ̀ nìkan, àárín ẹnì kan lára àwọn boys tí ó jáde tó bẹ̀rẹ̀ sí ní yí ìbọn tí wọ́n fẹ́ nǹkan kan sínú atẹ́gùn tí ti forí gbálẹ̀ tó pa forí gbálẹ̀. My brother, irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́. I will keep on saying, kọ́ńtà kú lọ dira. Tẹ́lẹ̀ a máa ní ẹ̀mọ́ kan tó ń bọ̀, ó yẹ kó mọ̀ pé nǹkan ti ń bọ̀ báyìí.
Nǹkan tí ń bọ̀, nǹkan dẹ̀ ti dé.
Ó dẹ̀ ó ti dé báyìí.
Kólúkálukú lọ dira.
Kọ́ńtà kú lọ dira.
Lọ fi kúnkúṣì sára.
Àwọn táwọn bíbí àlè wálé.
Àwọn tó wà nílé wọ́n sì lọ opportunity, ẹ lọ lo ewé àti egbò.
Ẹ jẹ́rí wọn lè end SARS, wọn lè end killing Nigeria.
Wọ́n lè end killing.
Ọmọ gọ́vnà. Ìkànnì lè.
Ọmọ governor sí, ọmọ governor wà l'abroad báyìí. Ọmọ governor kẹ, ọmọ governor wà l'abroad, ọmọ governor sí lára ibi tí wọ́n ti máa yìnbọn fún un. Ọmọ politician kankan dẹ̀ sí níbẹ̀.
So tó bá ti wá rí bẹ́ẹ̀, definitely they have to stand up and fight.
We are in war already.
Not end SARS. End SARS. End Nigeria.
End Nigeria. Ọ̀dà, ẹ ṣé gan màmá wa, thank you very much.
Just have to end Nigeria.
Okay. Màmá wa ní let us end Nigeria and let us not end SARS, because SARS will become another name and the criminality in that other name will now start killing you again. When people say end SARS, so why do you expect them to put all these criminal element of these policemen? These are the problem, the criminals tó wà láàárín wọn. Some of them are good, but the majority of them that are killing you, that end up killing this young boy, young man rather, not even a boy anymore. The same way tó ṣe pa Tolúlọpẹ́ náà máa ní tá bá máa wo age bọ̀bọ́ yìí nísìn, ó lè má ju, ó lè wà below 30. Ẹ rántí Tolúlọpẹ́ tó pa, 24 years old. Kí ni ìyàtọ̀ ẹni tó pa Tolúlọpẹ́ àti eléyìí tó pa nísìn? Ẹ já lọ sí Libya, ẹ gbóhùn sókè, Lateef.
Ẹ kú ètò.
Ètò nìyẹn, ẹ gbóhùn sókè.
Ọ̀rọ̀ tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ EndSARS yẹn, orí wọn tí orí wọn bá pé kò ní sọ̀rọ̀ EndSARS. Nígbà tó ń ṣe rally Odùduwà Republic, kò sẹ́ni ọ̀kan tó jáde ni wọ́n dé sí ó ṣe EndSARS, EndSARS. Ìbọn sọ fún wọn ní kí gbogbo àwọn àbọ̀lé.
Dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè, ibì kan ló máa já sí. Gbóhùn sókè.
Ẹ nà sígbà tí kú fẹ́ pa gbọ́n tó ń sọ̀rọ̀ jáde EndSARS. End Nàìjíríà ní EndSARS. Gbogbo àwọn gómìnà tó wà ní ìpínlẹ̀ South West ilẹ̀ Yorùbá wa, gbogbo wọn, kò sí tó máa jèrè ọmọ ní gbogbo wọn. Olórí burúkú ní gbogbo wọn. Ní báyìí sì, kò sí SARS ní North, West nìkan ní SARS wà.
Ẹ̀bẹ́yìn lẹ, ẹ̀yin lẹ kàwé jù, ẹ̀yin lẹ ní fóònù tó dáa. Àwọn tó wà ní North ò ní fóònù, àwọn tó wà ní North ò ní fóònù.
Àgbáyé á pọ̀ Libya bíi wèrè ní 3.5 million ọmọ Yorùbá tó wà ní Libya bá ń ṣerú kiri ayé. Gbogbo àwọn gómìnà ọmọ kò sí ètò máa jèrè ọmọ ní gbogbo ọmọ máa kú mọ́ wọn lójú ni láṣẹ Èdùmàrè lọ́nà alálẹ̀ ilẹ̀ Libya gọ́sẹ̀ ibi tí wọ́n ti kí ń ṣépè níbí èpò yẹn ti bá ogun látàlẹ́ yìí lọ ó dàbọ̀.
Ó dáa. Ẹ jẹ́ á tún lọ sí ìlú míì ká tún lọ gbóhùn tó ń bọ̀. A very good evening and welcome to the show. Ẹ káàbọ̀ sórí ètò.
Hello?
Ẹ ti wọlé, ẹ káàbọ̀ sórí ètò.
Hello?
Hello, you are in already. Very good evening. Welcome to the show.
Yeah, good evening, Koiki.
Good evening.
My name is Odini Bak. I'm calling you from New Delhi.
New Delhi, India.
Yes, New Delhi, India. Yes, of course. Thank you. I've been following you all this while. I've been following you for months now, and you are really doing it. You are doing it for real. And I pray that God will give you more, give you strength more, give you courage, and we're going to see it through.
Amen.
We all are going to see the end of this contraption called Nigeria, this fraud. You know, people are coming out to say End SARS. SARS is not our problem. SARS is an institution. And it's not our problem. Our problem is the contraption called Nigeria.
Okay.
If you end SARS today, tomorrow they will come up with another set of people and they will empower them to continue what they're doing.
Okay.
Let's end Nigeria totally. Let's forget about SARS. I'm not saying that what they're doing is wrong. If I'm there, I will join them.
Yeah.
But let's have it about our mind that the problem we are facing is not the SARS. The problem we are facing is the contraption called Nigeria.
Nigeria.
It has never worked.
It will not work.
Working. And it will still not work.
It's not expected to work.
The same people who put it the way it is are the same people running the affairs of SARS. They are the same people running the military. That's the same people running every security apparatus in Nigeria. So when you're telling them to end the SARS, they will end SARS today. They will come up with another thing. They had Operation Sweep. They have Operation Troopers. They have whatever they call it. It's the same thing. The thing we're going to do now is for us to come out in mass, whether on social media, anywhere there's call for protest, let everybody come out and protest against what's going on in Nigeria. Let's end Nigeria once and for all.
Let's end Nigeria once and for all.
It's not working for you. It's not working for me. It's not working for anybody.
Okay.
Except those who are benefiting from the quota system. Except those who are benefiting from terrorism. Except those who are benefiting from oppression. Nigeria has never worked.
Okay.
Let's stop deceiving ourselves. I mean, you are doing great because you are hitting the nail, the hammer on the head of the nail. You are doing great. And I want everybody to come out in mass, talk, speak out. Nobody's going to kill you. Look at now, this thing that happened today now. Look at people are protesting, they are shooting them. Why are you shooting people? Let's tell ourselves the truth. Nigerian police are suffering too. They are facing the same problem. But the problem they have is that they cannot speak. They cannot come out. They cannot be enough to come out and say that enough is enough.
Enough is enough.
Look at where they're living at Obalende. Look at their barracks. Look at their barracks in Ikeja. Looks like a slum. And they can get wrong with that. It's against what is going on in Nigeria. They will give them arms and ammunition to go and shoot people. Let's end Nigeria once and for all. It's not working.
It's not working.
It will never work. If you are dreaming that Nigeria will be better tomorrow, it will never be better tomorrow.
Okay.
60 years is enough to make a country a great nation. 60 years is enough for us to have a hospital. 60 years is enough for us to have good security. 60 years is enough for us to have electricity. 60 years is enough for us to have good road. 60 years is enough for us to have best education in the world. 60 years is enough for a man to be a man. If you don't have grandchildren at 60, then you are nothing.
Okay.
Once and for all.
Okay. All right. Thank you. Thank you very much. Let's take another caller quickly. We only have about mute the background here. Can I disconnect you?
Hello, ẹ káalẹ́.
Ẹ káalẹ́.
Azeez ló ń sọ̀rọ̀ láti orílẹ̀-èdè Libya.
Ẹ gbóhùn sókè, Azeez.
Ṣé rí gbogbo àwọn tí wọ́n sọ pé SARS nǹkan kan yẹn, ó yà kó wọn ò pè. Wọ́n ti jẹ màálù ni o. End SARS àti end Nàìjíríà la fẹ́, kò sí kò tó jẹ́ end SARS pé àbúrò èyí tí wọ́n ni. Nígbà yìí, àwọn kéékèèké tí ò tó wọn kọ́, àwọn wọn tó kiri, wọ́n máa dúró kọ́ sẹ́ni pé ṣùf sí ara. Àbóyá àwọn ọ̀rọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà orí wọn ti yí ìdí orí wọn dà wá wáyé wọ́n fẹ́ bàjẹ́ ni. Lórí burúkú làwọn pípò yẹn náà, àwọn ọmọ tó wọ́n wà ní Europe wọ́n gbádùn, wọ́n lu mọ́tò tó wù wọ́n. Àwọn
Àwọn mọ́tò kọ́ lu mọ́tò kékeré Nàìjíríà, ẹ mọ́tò táwọn àwọn èèyàn ìlú Libya. Ẹ máa wò pé ṣé àwọn yẹn wà àwọn yìí àní àbọ̀ lórí búkú làwọn ọkọ máa wọrí, ó sì kú díẹ̀ fún wọn. Báyìí pé bá kó bọ̀ wọlé sí i, wọ́n á pa ogun, wọ́n á ti pa ọmọ wọn ní Europe, wọ́n á máa mọ ogun. Ẹ kọ́ máa já ọmọ wọn gbé ni, ọlọ́gbọ́. Wọn ò lè pa lẹ́ẹ̀mejì náà, ẹ̀kan náà èèyàn máa kó ẹgbẹ́ pàṣẹ yóò ti lọ náà.
Ó ti lọ, ó ti lọ. Ẹ̀ńtọ́ pa ti lọ.
Bàbá mi, ẹgbẹ́ tó járe.
Ọ̀dà, ẹ ṣé gan ni. Well, once again, we are just about 15 minutes before we bring the show to an end. Nigeria had never worked and it will never work. That is our mother, Mama Esther Adetoun JP, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè. Olakunle on Facebook, on YouTube. Let's face the world once and for all. Yoruba nation must come to stay. Why are you condemning SARS? You have no moral right to do so. Okay? I'm not sure anybody says we're condemning it. We're just asking how long they'll be able to hold. It doesn't matter. They end SARS. Who is inside SARS? Is it not the same policeman? Even if they end the SARS today, what about all those criminal element policemen that has been part of them? Where are they going to keep them? Are they going to retrain them or what? A very good evening, caller. Welcome to the show.
My name is Kayode.
Mr. Kayode, please put the voice up a little bit, reduce the one you're watching in the house completely so that we can hear you loud and clear. Okay. All right. Some people think we are joking on this platform. The caller called, and I believe maybe something pop up again. Anyway, I've just been showing you few videos. The one on your right hand side, this one where this boy is on your left hand side, is dragging it with the police. Let me reduce the audio so you can watch it properly.
You don't see? See what they are doing. See what they are doing. See what they are doing. Wetin happen? Fucking end it. Wetin happen? Hey!
Welcome to the. You can see the one at the bottom there. That is the police station being attacked. It shows that the youth are upset. They are hungry. But at the end of the day, will that solve the problem? That is the question. Will this solve the problem, or it will eventually lead to solving the bigger problem? Because the bigger problem is not End SARS. The bigger problem is end Location 9 once and for all. A very good evening, Mr. Kunle. Welcome on board.
Hello, Koiki, how are you?
Ẹ káàbọ̀ sórí ètò sir. Ẹ káàbọ̀.
Koiki, wo àwọn tí wọ́n ń condemn àwọn ní EndSARS rally yìí, they are getting the whole thing wrong. We can take advantage of the EndSARS rally, organize parallel rally.
Wọ́n ní ká má ṣe yẹn àti àwọn mẹ́ta kan bí ẹ ṣe join wa ni àwọn mẹ́ta kan ti sọ suggested, but people say no, don't do that. Don't do that.
No, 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 we are not going to join them. We are not joining them. We are going to organize our own rally, not to the same point of their own gathering. We will gather elsewhere, but we will be making our own rally at the same time. That
Because if they can come out like this, if they can come out like this, that means we can come out as well on the rally as well.
Yes.
Okay. I get you.
Parallel rally.
Parallel rally.
In the same place.
And shut down the whole place.
Exactly.
Shut down everywhere.
Everything down.
Okay. I'm sure some of them might end up even joining the rally that belongs to Oduduwa Nation or Yoruba Nation.
Exactly. Exactly.
Okay. Because these guys are not backing down. They say they'll continue. I don't know how long they're going to hold it.
Exactly.
Maybe we should start thinking of that as well.
Every little effort counts. Let them be doing their own. Let them be giving the security services enough problem.
Enough problem.
Organize our own.
While we are organizing our own, and the whole country will just collapse once and for all. Maybe Nigeria will not exist before December. Who knows?
Thank you.
Nigeria will not exist before December. I think we can do that.
Okay.
Absolutely.
Okay, all right.
Absolutely.
Ẹ ṣé gan ni, bàbá wa. Thank you very much for that contribution. Okay, ẹ má bínú. Well, Mr. Kunle says that we can have a parallel one happening. We don't even have to announce it. We just go out. Hey, at least àwọn èèyàn ti ní banner. Ẹ̀yin náà kọ̀ jáde. Kẹ́yìn náà máa show banner tí yín. At least ọlọ́pàá ti busy pa nísìn. EndSARS ló ń pariwo báyìí. Very good evening. End the zoo. Every person shouting one Nigeria is a criminal. Let us end one Nigeria. Police do lie. You can see they buried Jimo. Jimo is gone. He's gone to meet the creator inside location 419. A very good evening to those of you that are still with us. There will be no SARS in the Yoruba nation. True talk, caller. The people we are dealing with are not ready to let go. When you end SARS today, they will come up with another formula tomorrow. End Nigeria now should be the answer. That is Osita. I totally agree with you as well. We have about 10 minutes before we bring the show to an end this evening. My name is Olayomi Koiki, the 10th 10th of 2020. I'm aware that there will be one in London tomorrow. There will be another one in London tomorrow in front of the Nigerian embassy. EndSARS is called, organized by some few individuals. I'm aware that there will be one in London tomorrow. End Nigeria now, once and for all. Location 9 at the verge of breakup. A very good evening, Aziz Ayo. Anybody shouting for one Nigeria is a criminal. End the zoo. How I wish these people protesting to end SARS could participate in the Oduduwa and Yoruba Nation rally and 100%. Let somebody say we should just leave them. But we can do a parallel one where we are just staying in one location and continue to shout, "End Nigeria, end Nigeria," and then everywhere goes in flame. It's boiling up. Look, this guy, you can see the one that is facing the military guy there. Say, "Shoot me now, shoot me." But eventually somebody was shot down in Ogbomoso. Wọ́n pààyàn kan, òun ló ń sin yẹn. And you can see on your left hand side, you can see the young girl. Ìbọn ló bá nu ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ìbọn ló fi sí, ìbọn, ìbọn, ìbọn ọlọ́pàá. You can see the blood dripping out. Instead of them to take it to the hospital, they are there all. I believe this will be one out of the last few calls that we got left. Chris from Lagos, gbóhùn sókè.
Ẹ jọ, ṣé
Chris ti lọ, ó ní ká jọ àdẹ̀gbọ́n kan tó sọ mọ́. Ẹ̀rẹ́ tó fìbọn yín tó ń yìnbọn fún, you can see wọ́n ti damage girl yẹn nísìnyí. Ṣẹ́rí ṣẹ́rí bẹ́ẹ̀, wọ́n ti damage ẹ̀ for them, ó ti damage, but at least òun survive. Ọ̀lọ́ èyí tó ń bá mi jà, òun sì sọ pé kó shoot òun, kò tí ì shoot ẹ̀, but èyí tí wọ́n ń sin lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn ti wọlé, ó ti gbàgbé pé òun wá sáyé. A country that does not respect anyone, whether you are Igbo, you are Hausa, you are Yoruba, you are Christian, you are Muslim, you are Oníṣẹ̀ṣe, they don't care. That is the picture. Look, this is the whole image of Nigeria right in front of you. The girl has been shot there. You can see the bullet gone there, maybe still hanging there. Instead of them to take it to the hospital, I don't know whether she even survived it. Nasty location. Gbóhùn sókè, Chris. Bá a mute ti background yẹn ti wọlé.
Ṣé a lè inform àwọn Biafran? Let us all come out. Let us all come out. Táwọn Biafra bá jáde, táwọn Odùduwà jáde, let us turn everything upside down. Ká scatter ẹ̀. Ká dálẹ̀, ká wá kàn ṣá. Ẹ jẹ́ á scatter ẹ̀ pátápátá.
Okay. All right. We will look into all that as well, because I know the EndSARS are not backing down. Okay, we'll see.
Ẹ bá wa look into it very fast.
Okay. All right. A lot of people want a parallel rally on our own on the side, shouting "End Nigeria," while this one are shouting "End SARS." Eventually, they might join us. We have less than 7 minutes before this evening broadcast. Thank you very much. A very good evening and welcome onto the broadcast. Welcome onto the broadcast. I say good evening and welcome to the show.
Where we bring you the real image and the pictures of what is happening in that contraction you call Location 419. My name is Olayomi Koiki, and we will be. Please remove this girl video. I can't look at it. Okay, you don't want to look at it. But that is the reality. That is the country you all want to live inside. And on that note, I say thank you very much. We'll be back again tomorrow. Remember, EndSARS is one area, but End Nigeria is a bigger picture. Thank you very much for those of you that have been part of us this evening. I will be on an interview this evening on it's going to be transmitted anyway, so you'll be able to watch it at 8 o'clock. So make sure you stay tuned. I'll be live 8 o'clock on the T2I TV UK, but I'm going to be broadcasting it myself, and you will have opportunity to watch the interview. Have a very good evening wherever you are. Remember, Nigeria at the verge of break up. It will eventually break up, but before Nigeria breaks up, every one of us will push. They are doing their push. Let them push, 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 push. Ibi tó bá dìde, ìkan náà tún dìde. Something will lead way to something. We won't take any more calls as the time is already fast spent. It's only 1 hour, 60 minutes, just to review what has been happening inside Nigeria in the last 24 hours. The EndSARS, we will continue to monitor, and I will continue to also feed you with all the news as it's happening, either breaking news or video sent to us. You can also send us your image, +44 75 94 050979. Let us pray for the family of Jimoh. They are mourning as we speak right now, just like so many family are already mourning. Every day, family mourn inside the country called Nigeria. And I'm sure a lot of you would have received calls every day asking for 1 naira, 1,000 naira. Somebody's in the hospital, somebody wants to give back. Somebody every day there's one problem or the other. My own take is let us end it once and for all. Have a very good afternoon or good evening, good night, wherever you are. Stay tuned with Koiki Media, where we continue to bring you the best of what is happening before Nigeria eventually will be. I'm a beam buying when it's going to collapse. The same way you are watching all this, the same way Nigeria will be beamed as it's going down. Have a very good evening. We play the anthem, and as you know, when I play the anthem, it also indicates that the program has been ended. I will continue to communicate with those of you behind the scene. Once again, bye for now. Let us pray for the family of Jimoh as they continue to mourn right inside their home without any government support or anyone to even care whether Jimoh is dead or not. But we care. That's why we want to end Nigeria. Have a very good evening. Orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, ká lè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́,
Ká ṣiṣẹ́ ká jọlá.
Nǹkan àtòmọ̀.
Ẹ jẹ́ ká máa lépa.
Tẹ̀sí.
Ọ̀pọ̀ ire àtòhun tó
dára. Ọmọ Oòduà dìde.
Bọ́ sípò
ẹ̀tọ́ rẹ. Ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Wow.
Bye for now.
Mom.